Tí a bá ń sọ nípa gbàgede ìṣèlú ní ìpínlẹ̀ Ògùn, ọ̀kan lára àwọn orúkọ tí ó máa ń kọ lálá ní ti Olóyè Ṣẹ́gun Ṣówùnmí, ọkùnrin akíkanjú tí ó dáńtọ́ tí ọ̀rọ̀ sì gbó lẹ́nu rẹ̀ pẹ̀lú ọgbọ́n, ìrírí àti ìmọ̀, tí ó sì sọ̀rọ̀ pẹ̀lú ìgboyà láláì pòfóló, èyí tó sọ ọ́ di gbajúgbajà lágbo ìṣèlú nílẹ̀ wa. Àgbékalẹ̀ ìpele kan tí wọ́n ń pè ní The Alternative Movement tí ó ti gbilẹ̀ kalẹ̀ ká ló túbọ̀ sọ ọ́ di ẹni tí gbogbo ènìyàn ń fẹ́ bá ṣe nínú ìṣèlú. Ìgbòòrò ìpele náà ló sọ ọ́ di ènìyàn tí àwọn ẹgbẹ́ òṣèlú ń fẹ́ kó di adíje fún wọn ní ipò gómìnà ní ọdún 2027. Ẹgbẹ́ ìṣèlú Action Alliance (AA) ní ẹgbẹ́ tí ó ṣẹ̀ṣẹ̀ fi ìfẹ́ hàn bí wọ́n ṣe ṣe àbẹ̀wò sí i. Olóyè Sowunmi gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà níyànjú pé kí wọ́n yí ìhà padà sí ọwọ́ tí wọ́n fi ń mú ìṣèlú nípa rírí i dájú pé wọ́n kó ipa nínú ìṣèlú àti ìṣe ìjọba.
Níṣe ni mo tiẹ̀ kọ́kọ́ bẹ àwọn ọmọ tìpínlẹ̀ Ògùn wípé ọ̀rọ̀ ẹni tó máa darí Ògùn lọ́la, ó ṣe kókó fún gbogbo wa o. Gan ni ogun tó bá ti ń wọ àbẹ̀wọlé ní Ọ̀yọ́, tó ti ń wọnú igbó lọ máa pa wọ́n, ó ti débi tán. Kò ń ṣe kùmọ̀ àtàdá ni èèyàn ń yọ láti sọ pé má fokò mi dáná. Ọpọlọ, ọgbọ́n àti ìmọ̀ àti làákàyè wọ́n ṣe ń ṣèlú lèèyàn máa fi ṣe. Gbogbo nǹkan tó dẹ̀ yẹ kó jẹ́ ìpèníjà, gbogbo ẹ̀ ni mo ti rò, ni mo ti pò, tí mo ti ló ti kí dáadáa lókè tí mo ti gbé mu, tí Ọlọ́run náà ti fi àdúrà lé ló jẹ́ pé mo mọ nǹkan tó yẹ kí n ṣe. Ìjọba tí ó máa ṣe àǹfààní fún gbogbo èèyàn ni, ṣùgbọ́n agbára ẹni tó fẹ́ dìbò kò gbé. Ẹni tó ń wá ipò, agbára mi ò gbé o. Agbára wọn àti agbára Ọlọ́run nìkan ló gbé. Bá agbára wọn tí wọ́n dẹ̀ ṣe fẹ́ gbé òun nìkan jáde dìbò. Sórí má jáde dìbò yẹn, wọ́n ti dìbò. Àìjáde yẹn, ìbò náà ni. Ìtumọ̀ ìbò àìjáde yẹn ni wọ́n ti fìyà jẹ gbogbo wa, Ọlọ́run dẹ̀ ní fìyà jẹ wá.
Àwọn àlejò rẹ̀ sọ wípé ìwà ọgbọ́n, ìrírí àti ìmọ̀ tí ó ní nínú ìṣèlú àti ìṣèjọba ló jẹ́ kí àwọn súnmọ́ ọn. Àwọn tí ó lẹ́ẹ̀kan wá rọ àwọn ará ìlú pé kí wọ́n lọ gba káàdì ìdìbò alálòpẹ́ wọn kí wọ́n bá lè dìbò yan ẹni tí ó kájú òṣùwọ̀n sí ipò ìṣèjọba. Lẹ́kan Àgbọ̀ndẹ ló ti ń jábọ̀ ìròyìn.